Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ tètè ránṣẹ́ sí Tinubu o. Ìròyìn tó jáde lọ́sẹ̀ tó kọjá yìí kì í ṣèròyìn dáadáa rárá. Báàrẹ̀ Bọ́lá Tinubu ò bá sì tí ì gbọ́, káwọn gómìnà ilẹ̀ Yorùbá tètè kóra wọn jọ báyìí kí wọ́n sì lọ́ọ́ sọ fún un. Ìròyìn náà ni pé àwọn ẹgbẹ́ Fúlàní onímàálùú tí wọ́n ń pè ní Miyetti Allah dìde lọ́sẹ̀ tó kọjá yìí. Wọ́n sì káwọn ọmọ ogun kan jọ, wọ́n dáṣọ sí wọn lọ́rùn, wọ́n sì fohùn ìjà lé wọn lọ́wọ́. Wọ́n ní fìjìláńtẹ́ onímàálùú làwọn. Ohun tí wọ́n ń sọ ni pé fìjìláńtẹ́ tiwọn, àwọn màálùú àwọn làwọn fẹ́ẹ́ máa fi wọ́n ṣọ́. Wọ́n ti dẹ́gbẹ́ náà sílẹ̀ nípínlẹ̀ Nasarawa lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú àwọn ọmọ ogun fìjìláńtẹ́ Fúlàní 4,000. Kì í ṣe ní Nasarawa nìkan ni wọ́n ti fẹ́ẹ́ dá kínní yìí sílẹ̀ o, káàkiri Nàìjíríà ni wọ́n pè é. 4,000 mẹ́rin Fúlàní fìjìláńtẹ́ ó sì wà káàkiri ilé wa. Ọ̀rọ̀ náà yẹ kó bí gbogbo ọlọ́gbọ́n nínú, kó bí gbogbo ẹni tó bá fẹ́ràn orílẹ̀-èdè yìí nínú, kó sì kìlọ̀ fúnjọba àpapọ̀ Nàìjíríà pé ohun tí ó dogun tuntun sílẹ̀ ńlẹ̀ wa lélẹ́yìí o. Àwọn ẹgbẹ́ Fúlàní onímàálùú yìí ni wọ́n ti ń jáde gbè lẹ́yìn àwọn afẹ̀míṣòfò láti bí ọdún mélòó kan sẹ́yìn láyé Buhari. Àwọn náà sì ni gbogbo ìlú ń fẹ̀sùn kàn pé wọ́n mọ̀ nípa àfẹ̀míṣòfò tó ń lọ ńlẹ̀ wa. Ní báyìí, wọ́n kúkú ti wáá fẹ́ sọ kinní náà díṣẹ́. Wọ́n fẹ́ wọṣọ ìjọba fáwọn ajínigbé, wọ́n fẹ́ dọ́lọ́pàá sílẹ̀ fàjínigbé, wọ́n kúkú fẹ́ kó gbogbo Nàìjíríà sákóló Fúlàní. Ẹnu kí wọ́n sì máa wọlé gbáwọn èèyàn lọ kí wọ́n máa gbowó ńláńlá tàbí kí wọ́n máa wọlé pàwọn tí wọ́n bá fẹ́ ni. Bí wọ́n bá woko olóko tí wọ́n fi màálùú jókòó ẹ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ tí wọ́n bá pa á báyìí, wọ́n ò lò fẹ́ jí màálùú àwọn gbé ni. Èyí tó sì burú ni pé tí wọ́n bá lè fẹsẹ̀ múlẹ̀ pẹ́nrẹ́, àwọn jagunjagun Fúlàní tí wọ́n gba Nàìjíríà lọ́wọ́ gbogbo ẹ̀yà tó kù pátá nìyẹn. Àbí ń bo wọ́n ti ń ṣerú yẹn ní 2020 nígbà táwọn ìpínlẹ̀ Yorùbá pawọ́pọ̀ láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ohun tójú wọn rí ló ń lọ yẹn. Buhari àtàwọn èèyàn ẹ̀ takú pé wọn ò lè dá fìjìláńtẹ́ Àmọ̀tẹ́kùn sílẹ̀ ni wọ́n bá sáré gbáwọn ọlọ́pàá awúrúju kan dìde. Títí dásìkò yìí ni wọ́n sì ń dènà Àmọ̀tẹ́kùn tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbóhùn ìjà kankan dání. Bẹ́ẹ̀ làwọn Fúlàní onímàálùú níbọn AK-47 tí wọ́n fi ń pààyàn, tí wọ́n fi ń jíìyàn gbé, tí wọ́n láwọn fi ń dáàbò bo màálùú àwọn. Bí ò bá jágídí àtìmọ̀fin àwọn bíi Rotimi Akeredolu tí wọ́n kúkú lọ sọ kínní náà dòfin lẹ́ẹ̀gbìmọ̀ asòfin, kò sẹ́ni tí ìbára Àmọ̀tẹ́kùn bì kankan ńlẹ̀ wa. Ẹgbẹ́ Miyetti Allah kì í ṣe tìjọba, ẹgbẹ́ onímàálùú lásán ni wọ́n pera wọn. Kí ló wáá kàn wọ́n láti dá fìjìláńtẹ́ sílẹ̀ ní Nàìjíríà? Ṣé báwọn ti dá tiwọn sílẹ̀ tí wọ́n pè ní fìjìláńtẹ́ ẹgbẹ́ onímàálùú? Ṣé káwọn àgbẹ̀ náà dá fìjìláńtẹ́ tiwọn sílẹ̀? Ṣé káwọn oníṣòwò tó ń kiri títì náà dá fìjìláńtẹ́ oníṣòwò sílẹ̀? Ṣé káwọn alápatà náà dá fìjìláńtẹ́ alápatà sílẹ̀? Ṣé káwọn ẹgbẹ́ onímọ́tò náà dá fìjìláńtẹ́ ẹgbẹ́ onímọ́tò sílẹ̀? Abirú játijàti wo làwọn èèyàn yìí ń ṣe yìí gan-an? Ohun tó káwọn gómìnà ilẹ̀ Yorùbá ní láti tètè ṣètò ìpàdé pẹ̀lú Tinubu kí wọ́n jẹ́ kó mọ̀ pé ilẹ̀ Yorùbá ò ní fààyè gba Fúlàní ẹyọ kan báyìí láti ní fìjìláńtẹ́ lọ́dọ̀ tiwa. Èèwọ̀ ni, àwa ò fẹ́ fìjìláńtẹ́ Fúlàní o, a ò sì gbọ́dọ̀ rí wọn níbikíbi ńlẹ̀ Yorùbá. Bí ìjọba bá tiẹ̀ fẹ́ ṣe dáadáa ni, níṣẹ́ ló yẹ kí wọ́n mú Bòdèjò tí í ṣalága ẹgbẹ́ yìí kí wọ́n sì tì í mọ́lé fúngbà pípẹ́. Ìdí ni pé Bòdèjò tó jó lórí ẹgbẹ́ yìí kò fi bòńbì kankan páwọn ò ní gbàkẹ́yà míì dolórí Nàìjíríà tí ì bá ṣe Fúlàní nìkan. Òun ló ń purọ́ láyé Buhari páwọn táwọn jẹ́ Fúlàní táwọn wà ní Nàìjíríà pọ̀ ju gbogbo ẹ̀yà tó kù lọ. Kò sídìí táwọn fi lè máa pín ààrẹ orílẹ̀-èdè náà jẹ pẹ̀lú àwọn míì. Ilẹ̀ Fúlàní la wà, Fúlàní nìkan ló gbọ́dọ̀ máa ṣolórí lọ. Fẹ́ni tó ń sọrú ìsọkúsọ àtọ̀rọ̀ wèrè báyìí látẹ̀yìnwá kó wáá dìde gìjà kó lóun dẹ́gbẹ́ fìjìláńtẹ́ sílẹ̀. Ta ni ò ti mọ̀ pẹ́gbẹ́ àwọn jagunjagun Fúlàní tí ó kógun jorílẹ̀-èdè yìí nìyẹn? Bí Tinubu ò bá tètè mọ̀, ojúṣe ẹ̀yin gómìnà ọmọ ilẹ̀ Yorùbá yìí ní láti tètè dìde gírí, kẹ́ ẹ̀ sì wá rí, kẹ́ ẹ ṣewu tó wà nú ọ̀rọ̀ yìí fún un. Ẹ jẹ́ kó mọ̀ pé yàtọ̀ sí páwọ̀ ò ní gbarú ẹ̀ láàyè ńlẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ológun tí ó fọ́ Nàìjíríà làwọn Fúlàní dá sílẹ̀ yẹn o. Nígbà táwọn Biafra dárú eléyìí sílẹ̀ ń jọ́sí tí wọ́n pè ní IPOB, Buhari ṣígun lọ síbẹ̀ ni, táwọn sójà sì pa àwọn ọmọ ẹgbẹ́ náà ń pakúpa títí dásìkò yìí. Ẹ̀ ń bá pèrè ẹ̀ lọ́mọ ogun Biafra, àwọn sójà ò yanjú ẹ̀ lọ́wọ́ kan ni. Buhari ọmọ Fúlàní ṣèjọba, ó lòdì sí fìjìláńtẹ́ Biafra, ó lòdì sí fìjìláńtẹ́ Àmọ̀tẹ́kùn. Miyetti Allah wá dé, wọn láwọn fẹ́ẹ́ dá fìjìláńtẹ́ Fúlàní sílẹ̀. Ha! Ọlọ́run ò ní gbà fún wọn o. Ṣùgbọ́n bínú àtàdúrà nìkan kọ́ o.
Kí Tinubu tètè yáa fòfin dè wọ́n kíákíá ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.